Ànábì ní bọ́bá ṣe pé mo bá nímọ̀ nípa àkọ́kọ́ ni. Law kuntu a'lamu al-ghayba.
لو كنت أعلم الغيب.
Lastakthartu min al-khayri.
لاستكثرت من الخير.
Wa ma massani as-su'
وما مسني السوء.
In ana illa nadhirun wa bashirun liqawmin yu'minun.
إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
Alájọ ẹlẹ́gẹ́ Adébì ní sọ̀rọ̀ yìí.
لو كنت أعلم الغيب.
Olùkọ́ bá ṣe pé mo bá mọ̀ nípa àmà kọ̀kọ̀. Ànábì ní tó bá ṣe pé mo bá mọ̀ nípa nǹkan tó pamọ́ tí n bá mọ̀ nípa tí ó ṣẹlẹ̀ lọ́la ni la ilaha ànábì ní o.
لو كنت أعلم الغيب.
Law kuntu a'lamu al-ghayb tí n bá mọ̀ nípa àmà kọ̀kọ̀ èmi ànábì Muhammad.
لاستكثرت من الخير.
Àbá lastakthartu min al-khayri. Oore mi ànábì ni ọba pọ̀ jù. Ẹ̀bá máa gbọ́ pé mo ní àìmọye éékà, ẹ̀bá máa gbọ́ pé mo ní àìmọye ilé, ẹ̀bá máa gbọ́ pé ha mọ́tò rẹ̀ ò níye, ẹ̀bá máa gbọ́ pé ha dúkìá rẹ̀ ò ṣe é kà, ẹ̀bá máa gbọ́ lastakthartu min al-khayri. Oore mi ànábì ni ọba pọ̀ jù.
وما مسني السوء.
Alájọ ẹlẹ́gbẹ́.
إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
Ó ní bá gbà nípa àmọ̀ kọ̀kọ̀ kódà wà má mọ̀ sàníyà sùúrù aburú kan ò ní ṣe mí. Aburú sànẹ́bí ọmọ rẹ̀ méje ló bí mẹ́fà sì tójú ẹ̀ kó láyé.
وما مسني السوء.
Wọ́n máa masani as-su' wọ́n máa masani as-su' law kuntu a'lamu al-ghayba wọ́n gbé látòkè law kuntu a'lamu al-ghayba lastakthartu min al-khayri wa ma massani as-su' in ana illa nadhirun wa bashirun liqawmin yu'minun.
لو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
Wọn náà wọ́n bó ti kéwù. Law kuntu law tọ́ba ṣe pé mọ̀jẹ́ nìkan
كنت أعلم الغيب
tọ́mọ máa kọ̀kọ̀ tọ́mọ tí ó ṣẹlẹ̀ tọ́mọ tí ó happen.
لاستكثرت من الخير.
Orí ẹnìkan ò ní tó tèmi ànábì.
لاستكثرت من الخير.
Dúkìá ẹnìkan ò ní tó tèmi ànábì.
لاستكثرت من الخير.
Ẹnìkan ò ní lógún tí ó fi kalẹ̀ fọmọ tí ó tó tèmi ànábì.
لاستكثرت من الخير.
Owó mi kò ní ló ń kà.
لاستكثرت من الخير.
Wàmà masani àṣù.
وما مسني السوء.
Kọ́dà aburú kankan ò ní ṣe mí.
وما مسني السوء.
Ìní rí tí ó dùn mí.
وما مسني السوء.
Àmọ́
إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون. إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
àwọn tó kéwò sí ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló kéwì. Ìwíkúwìí ti mú kéwù kúrò lágbárí ẹlòmíì. Àtòrin ìgbọ́kúgbọ́. Orin ìgbọ́kúgbọ́ ni àálọ̀ rẹ̀ MPC àbí MPC lẹ́ ń pè.
Lọ gbé sínú ọ̀kadà, ó gbé inú márúwá, gbẹnu tùrọ̀tùrọ̀, gbé bí ó dúró kò ní búrékì, ó mọ̀ wọ́n rọ sí wọn àtẹ̀wé ẹ̀mẹ́jọ kó tó dúró. Kò sí tó gbádùn ní gbogbo tó lóun wà náà, wàá lọ gbé kinní sí téèpù wá ha ọkọ̀ tí ò ní hàn kọ̀wárí gẹ́gẹ́ wí bàṣírà sí sára kẹta ń gbà kí ni tiẹ̀ ìbámu tàbí ìbámu kí ni tiẹ̀.
لو كنت أعلم الغيب لاستكثرت من الخير.
Abẹ́rẹ́ gẹ́ لو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
لو كنت أعلم الغيب
Bí n bá máa ń pa kọ̀kọ̀.
لاستكثرت من الخير.
Eré mi ni ọ̀bá pọ̀ jù.
وما مسني السوء.
Èmi ànábì ẹ̀ bá ti gbọ́ aburú kankan nípa mi.
إن أنا إلا نذير.
Òun ọ̀jẹ́ nǹkan kan illa naziru tayọ pé mo jẹ́ olùkìyín lọ.
وبشير.
Ìjẹ́ kínní kan tayọ pé mo jẹ́ olùfún yín ní ìró ìdùnnú.
لقوم يؤمنون.
La ilaha illallah.
إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
Ẹ̀ sì ké Kùránù. Àwọn ọmọ wa jẹ́ olùkìlọ̀ fún, àwọn ọmọ wa jẹ́ olùfúnníró ìdùnnú. Lè ka omi fáwọn àjọ kan tó ṣe pé yóò mi nùnà wọ́n gbèmí ọlọ́wọ́n ọba gbọ́.
إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
Sọ ọgbọ́n gbọ́. Sọ ọgbọ́n gbọ́. Ìgbọ́lọ́wọ́n ọba gbọ́ rẹ̀ ò tó nǹkan. Torí pé bí nǹkan bá sí ọgbà pé lọ́dọ̀ Ọlọ́run ló ti wá.
الله.
Ìwé èèyàn gbọ́dọ̀ gbà kọ́tà ká lásán. Bọ́ ọba jáde lọ́tọ̀ ọ̀sẹ̀ tẹ́sẹ̀ ẹ̀mí ọ̀rọ̀ ọ̀tàkà tó kò lè. Ọ̀tàkà. Mo ti rí ìka tó ọ̀tá mo ti rí o. Ẹ̀rù nǹkan ìgbọ́lọ́wọ́n ọba gbọ́ rẹ̀ ò tó nǹkan. Ànábì wa bímọ méje.
صلى الله عليه وسلم.
Ẹ̀gbọ́n ti dákẹ́.
صلى الله عليه وسلم. اصبر لكل مصيبة وتجلد.
Àbá ẹ̀ gbogbo ànábì bímọ mẹ́jọ, ọmọ méje.
الله.
Méje ló bí. Ẹ̀ńtọ́lọ́run torí ẹ̀ dá gbogbo wa yìí.
صلى الله عليه وسلم.
Ó bímọ méje. Mo yẹ ọmọ tí wọ́n bí, ó 14 ń bẹ nínú ẹ̀. Ọmọ 14. Ó sì ní bàjáàjì méjì. Bàjáàjì méjì ó fi wá rẹ̀ ọ̀kan. Wọ́n gbé kan sí lọ́dọ̀. Ó sì fẹ́ jẹ àjẹpá lórí nǹkan gbé sí lọ́dọ̀ náà. Ẹ̀mẹ́wàá ńlá sí mọ́ àpò àfimá àbí wọ́n ń pè wọ́n. Ẹ̀mẹ́wàá ní máa pé wọ́n mú un. Sọ ọgbọ́n lọ́n gbọ́ wọn.
اصبر لكل مصيبة وتجلد.
Gbogbo tó bá débọ̀ ó ní sùúrù náà ni.
واعلم بأن المرء غير مخلد.
No condition is permanent. Ó ní sùúrù ni.
أما ترى أن المصاحب جمة.
Ajẹ́kùnmọ̀ bí.
وترى المنية للعباد بمرصد. من لم يصب مما ترى بمصيبة.
Ajẹ́kùnmọ̀ bí.
هذا سبيل لست فيه بأوحد. وإذا نصرت محمدا ومصابه.
Dákùnkùn ní òun wí náà.
وإذا ذكرت محمدا ومصابه.
Wá lórí kankan ní kí wọ́n wọ̀.
وإذا ذكرت محمدا ومصابه وذكر مصابك بالنبي محمد واذكر مصابك بالنبي محمد.
Kí ló tì í sẹ́yẹ? Kí ló tì í sẹ́yẹ?
وإذا ذكرت محمدا
Bọ́ọ̀ bá rántí. Bọ́ọ̀ rántí ànábì Muhammad.
محمدا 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 ومصابه.
Ẹ sì lè gbọ́ ànábì Muhammad.
وإذا ذكرت محمدا ومصابه واذكر مصابك بالنبي محمد.
Ọlọ́run jẹ́ bí a fún mọ́tò. Tẹ́ ẹ bá wádìí ẹ̀, Haúsá ni.
واذكر مصابك بالنبي محمد.
Abẹ́ ẹ̀rọ bẹ́ẹ̀ bá wádìí ẹ̀, ẹni tí wàá mọ́tò yìí, Haúsá ni. Yóò pé ah, magana Allah, ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n sọ yìí. Àwọn tiwa eléyìí ibu ó ti mùmúkúmù bí títí ń bọ̀. Ìyá yìí gan ló ti àtẹnu. Pààrà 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 Ọlọ́run àsìní bá rí máa ń bẹ gbòrògbòrògbòrò lọ́nà jẹ́bà ní ọ̀bà káfẹ́ méjèèjì òkè.
وإذا ذكرت محمدا ومصابه واذكر مصابك بالنبي محمد.
Yóò bá mi dáhùn.
واذكر مصابك بالنبي محمد.
Ẹ̀ sì yóò bá ànábì Muhammad.
واذكر مصابك بالنبي محمد.
Adékùnmọ̀ bí bọ́ọ̀ bá rí jẹ, tọ́ bá rí mu, tọ́ bá rí ná, tọ́ bá rí lò. Ó bí máa èrì wọn tọ́gbó ti ṣe fẹ́ ọ̀ralẹ̀ èrò wo búlọ́ọ̀kù, èrò wo símáǹtì. Bọ́bá tó gbé yìí lọ bá rán àbí kí ló dé ọ̀ọ́dọ́gbẹ́mu ilẹ̀ ọba rán ìwọ sáà ànábì ni ọmọ rẹ ti.
واذكر مصابك بالنبي محمد. واذكر مصابك بالنبي محمد.
Ó ìmówó jáde ni.
واذكر مصابك.
Ẹni tó mú wà yìí lágbára púpọ̀ àti tí ń bá ń ṣe wá káwa náà wá ní pé ànábì rí mẹ́tàlá ilé yìí.
واذكر مصابك.
Ẹ Àwọn ọ̀ọ́rù wọn.
Abẹ́lẹ́kẹ́ tí ń bọ̀. واذكر مصابك بالنبي محمد. واذكر مصابك بالنبي محمد.
Àwọn tí wọ́n yóò wọ ànábì ọ̀wọ́ lálẹ́ yìí.
وإذا ذكرت محمدا ومصابه.
Àdúró náà dúró náà jẹ́ ànásì o ẹ̀ń tẹ́ bá fún lówó ọwọ́ ayé pé 200 lóní fún 100 tọ́ra àdáwó wò. Tọ́ba ti pé 1,000 ló fẹ́ fún àá fún ní 500 àdáwó. Ọ̀ya.
وإذا ذكرت محمدا ومصابه فاذكر مصابك بالنبي محمد.
Ọ̀ya múra sí ojú ọ̀nà tiẹ̀.
فاذكر مصابك بالنبي محمد.
Ẹ̀yin bùbá yọ̀.
ورفعناه مكانا عليا.
Bọ́ọ̀ bá ń wò bọ́ọ̀ bá pípẹ́ ẹni tí ń bá ń ṣe ọ́ máa wá mùsíbà tiẹ̀ ń máa gbé jìṣẹ́gbẹ̀ kan máa wo tó ṣe Ahmed Muhammad.
صلى الله عليه وسلم.
Kéèyàn bímọ méje, ìkíní kú, ìkejì kú, ìkẹta kú, ìkẹrin kú. Bọ́lá ṣe pé láyé ní ìrìn tá ànábì bá kọ́lé tọ́mọ bá di bí mẹ́rin tó kú lẹ́sìn lọ́mọ gbọ́ pé ṣé àti bá dárò tán àwọn tí ń gbé mi lẹ́nu o aláàjì mo ti rí ilé kan sí ọ̀nà gẹ̀rẹ̀ wúlọ́ náà ló kí wọ́n lọ́hùn wọ́n tẹ̀ tí bá yanjú gbogbo ẹ̀ àwa fẹ́ kó lọ ìkẹ́kẹ́ ò lè ìwọ̀n pé àà ọmọ kìíní, ọmọ kejì, ọmọ kẹta, ọmọ kẹrin, à ọ̀rọ̀ kí ni òkú òní lẹ́yìn Ọlọ́run wá sàdánwò ní fún ànábì.
وإذا ذكرت محمدا مصابه.
Wọ́n bá rántí ànábì tó bá rántí tó ṣẹlẹ̀ sí.
فاذكر مصابك بالنبي محمد.
Ẹ̀yin náà kù sí.
فاذكر مصابك بالنبي محمد.
Abẹ́lẹ́gẹ́ ẹ wá wà nẹ́bí tá à ń sọ yìí.
صلى الله عليه وسلم.
Àbá ẹ̀yà gbẹgbẹgbẹ. Ànábì ní gbé òun ọ̀jẹ̀ kankan. Tàyẹ̀ pé kó wọn jẹ bí ti ṣe wá sí bá ànábì ti ṣe náà.
إن أنا إلا نذير
Ìjẹ́ kankan tàyẹ̀ pé kì í lọ.
وبشير
Kí n sì fún yín ní ìròyìn bí ọba ṣe báyìí o, ẹ wà lìjẹ́ náà. Bẹ́ẹ̀ bá rìn báyìí o, ẹ wà lìjẹ́ náà. Bẹ́ẹ̀ bá hùwà báyìí o, ẹ wà lìjẹ́ náà. Bẹ́ẹ̀ bá ṣe báyìí o, ẹ rí ìwọ Ọlọ́run. Mo tún jẹ́ ìwé náà fún yín.
لقوم يؤمنون.
Àwọn ọmọ wa jẹ́ fún gbogbo yín kọ́. Káwọn ní àwọn ìjọ kan ló ṣe pé yóò nìlú. Wọn gbọ́ lọ́wọ́ ọba gbọ́. Ànábì tí wọ́n ń gbogbo ẹ̀yìn. Nígbà ànábì wa kú.
صلى الله عليه وسلم.
Ẹ fẹ́ gbọ́.
صلى الله عليه وسلم.
Níjọ́ tó kú, wọ́n sin ànábì tán. Ẹjẹ́ àtúnú ilé rẹ̀ kí ló ní? Sí àwọn pé wọ́n bá tún ilé tiwa? Wọ́n bá wo ilẹ̀. Aláàjì nílẹ̀, wọ́n ní táǹkẹ̀, wọ́n ní méjì lọ́nà ìgẹ̀rẹ̀ lọ́nà àlèyíkíní, wọ́n sì kọ́ sẹ́ẹ̀lì mẹ́fà sí àlèyíkíní, wọ́n tún kọ́ mẹ́jọ sí kwasu. Wọ́n máa sí ìròyìn rẹ̀ wọ́n pé Aláàjì tiẹ̀ ní asset báyìí. Wọ́n sì ní epo mẹ́rin tọ̀ ní First Bank, wọ́n ní iye báyìí, ní kìnní bank wọ́n ní iye báyìí, ní kìnní bank wọ́n ní iye báyìí. Nígbà wọ́n wàá túlẹ̀ àdé Muhammad
صلى الله عليه وسلم.
Àfáàn pé muhallafu tọ́ subuhatani wa musahafun.
محلف طه سبحتان ومصحف.
Wa makuhulatun sajjadatani raha asa.
ومكتان أحصى.
Ẹ yẹ̀mọ́ wọ́n ẹtúlẹ̀ ẹtúlẹ̀ ànábì ẹ̀yà.
محلف طه مصحفان ومصحف.
Ẹ gbogbo ní ọ̀nà tí o rí i mọ́.
محلف طه
Subuhatani wa musahafun.
سبحتان ومصحف ومكحولة سجادتان رآحصا.
Ẹ máa túlẹ̀, ẹ máa túlẹ̀, wọ́n túlẹ̀ kí láà ní. Subuhatani àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ bá láyà ànábìtọ́lọ́ torí ẹ̀dá yé.
محلف طه سبحتان ومصحف.
Wa makihulatun sajjadatani raha asa.
ومكحولة سجادتان رآحصا.
Wọ́n túlé, wọ́n túlé nítorí wọ́n kọ́kọ́ bá tà náà fi ilẹ̀.
سبحتان
Tẹ̀sùbá méjì.
ومصحف.
Kùránù kan.
ومكحولة.
Ní tí wọ́n tún bá abẹ́ẹ̀lẹ́kẹ́ inú ilé aláyé rẹ̀ ní tí wọ́n bá plasma jẹ̀ǹjẹ̀ǹ kọ́fẹ̀ tó yà yìí. Ànábì ò lo táìsì, kò sórí táìsì. Ànábì ò ní èsì ẹ̀ jàmọ́ ẹ̀jẹ̀ tètè ká tètè ká máa bá a lọ kójú tó ká ń jìnnà mọ́.
محلف طه سبحتان ومصحف.
Torí ká tó ka tí wọ́n bá nù ilé yìí.
Na'am.
Gbóná.
Akramakumullah.
Ẹ̀ ń jàmọ́ ẹ̀ ní nà.
Na'am.
Ẹ̀ tún ṣàánú wa o. Àwọn kí wọ́n mọ̀ pé àwọn tí ń ṣẹ̀ṣẹ̀ ẹ́ńjìnì.
Àwọn engineer.
Àwọn ẹnjìníà wọ́n ní kíní yẹ ọ̀ráyè ẹ́ńjìnì, wọ́n ní kò ọ̀ráyè dùn dáadáa. Mo wá ní ọ̀dà wọ́n gbé jẹnẹrétọ̀ tuntun wá lọ tuntun ìgbé wa. Alright. Ǹjẹ́ ní èwe lára èmi ò tiẹ̀ mọ̀, èmi ń pè yín lára ní kára márùn-ún. Wọ́n ní ọ̀rọ̀ o nta ara mi.
Mo wá béèrè pé lò wọ́n ní àárà, mo rò pé wọ́n fẹ́ sọ iye ẹ̀ fún wa. Lálẹ́ yìí ẹ dákun, má wulẹ̀ sọ, má sọ pé wọ́n tún dé adé. Ibẹ̀ yìí náà lè ti ń dáa bọ̀. Eléyìí wọn là á rà nísì tí ó gbé ẹ́ńjìnì wa. Ẹ rí dáa kó kalẹ̀ ní owó yín nù.
Ẹ̀sìn bá wa kí wọn níjẹta lánàá náà wọ́n náwó.
Bàbá ẹlẹ́gẹ́ ní níjẹta àná wọn níbẹ̀ tún dáwó náà nù ní. Wàláyé ẹ̀ ní sunkún.
Àmín.
Ẹ tí bàbá bẹ́ẹ̀ sunkún bàmíjẹ́ pé ní àmín.
Àmín.
Tani òkòkò sẹ̀wá lọ́wọ́ nítorí Ọlọ́run? Alájẹ ẹlẹ́kẹ́ ẹ̀yin ọwọ́ yìí sì máa lájẹ́ gan. Ọ̀tí ẹ̀gbọ́dọ̀ lájẹ́ ń gbèsè kó àfáà ní. Afẹ́ ẹlẹ́kẹ́ ti sẹ̀wá lọ́wọ́, ẹ dákun ẹ ṣàánú wa. Afẹ́ ra kìíní. Torí tìyín náà ní kẹ́ lè máa gbọ́ gidi. Sẹ́ẹ̀rí pé èmi fún ara mi nísìn kò yẹ kí n donate kankan torí ìlú àlàáfíà mo ké ń bàdàn yìí tí ń ké ní ìnísìn àmọ́ mo donate generator. Ọlọ́run ní pa ọlẹ́bí.
Àmín.
1,000 ní o. Allahu Akbar. Ẹ wo àwọn ọmọ kéèké wọn mú wá ní 1,000 wọn máa mú wá ìwọ ya mi kàlẹ́kẹ́ lọ pé mọ̀ dá òbí ẹ̀mí ọwọ́ á yìn.
Làsánì Ògidì.
Ọlọ́run jẹ́ dá fún yíyà.
Làsánì Ògidì ó mú 1,000 wá.
Làdáni Ògidì ó mú 1,000 wá. Àwọn ẹni Ọlọ́run kan náà tún nì. Ẹ dákun ẹrú rẹ ẹrú ra. Mọ mẹ́rin tẹ̀ ń dáwó ń bá wa àgbẹ̀gbà náà wọn ò ní sókè àwọn ọ̀gbọ́n ní àní yí tọ̀dọ̀ yín. Wọ́n ní ẹni ẹlẹ́ni ẹ pa ni. Ń gba owó lọ́wọ́ báyìí mẹ́dàkùn ẹ ṣàánú wa. Ó ti wí, Ọlọ́run sì ti gbọ́, bó ti lẹ́yìn náà lọ́lọ́run ó sì ṣe.
Àmín.
Ẹ dákun, ẹ dákun, bàbá tiẹ̀ mọ àwọn tí máa náwó ní àwọn làbá ní wọ́n máa jókòó lórí bẹ́ǹsì wọn. Àwọn ilé ìyá ẹ wá fi ẹ rí wọ́n fẹ́ mọ èyí tá a dá ẹ sì mú kọ́bọ̀ wá. Àwọn tí wọ́n mú 1,000 wá àwọn dúró, ẹ wá jòkó aṣọ ẹ báyìí, ẹ wá gbé wà ní Amẹ́ríkà máa tà á ká sí ìròyìn fún yín lóyìn. Máa ṣe ìwọ mú 1,000 wá, mú 1,000 wá. Ẹgbàá o, 1,000 ní 42,000 àfáyà yá mi o, ó di 3,500. Ẹ̀rọ Ọlọ́run kan yà yín 1,000, Ọlọ́run nípa ọdọ́gbọ́n, ó di kí ó di 4,500 nínú èlò ó kèlò ó kù 15.
Ó kú Bọ́lájí náà.
Bọ́lájí fi 1,000 sí. Bọ́lájí 1,000 méjìlá rí 1,000 dà. Ní àwọn oṣù òní dájú tọ́lọ́run máa ń gbà lọ́wọ́.
Ọlọ́jẹ́ tí mo tiẹ̀ wá wọ̀.
Ọlọ́jọ́ 1,000. Bàbá àbèjì ni bàbá àbèjì. Adúgbò ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ ló lè mórí 42,000.
Alhamdulillah.
Ẹ kí kò sí Ọlọ́run.
Allahu akbar.
Aláàjì ẹlẹ́kẹ́ ń sọ fún mi pé Ọlọ́run dá kiri ìdúró fún wa nípa. Masaud Ọmọwálé àṣírí rẹ̀ ní tú.
Àmín.
Ó dè ló 42,500 ní adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Ilé là máa wọ̀ lọ yìí, ẹ tẹ́wọ́ yín o. Dákun Ọlọ́run, mọ́jọ wọn jálẹ̀kùn máa rí.
Àmín.
Dákun Ọlọ́run, ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹ́sẹ̀, Ọlọ́run má sọ di tiwa.
Àmín.
Owó kan mọ́ gbangba ó dì lò ó di 43,000. Adúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹ tẹ́wọ́, Ọlọ́run bí abùkátà tiẹ̀ náà.
Àmín.
Ọlọ́run mọ̀jẹ̀ á jẹ ẹni wọ́n ń wá pẹ̀lú aburú.
Àmín.
Mọ̀jẹ̀ á jẹ ẹni wọ́n ń wá pẹ̀lú aburú o.
Àmín.
Ọlọ́run mọ̀jẹ̀ á gbà kó omi kúkú.
Àmín.
Ikú tó yáwọ́ má fi pa wá.
Àmín.
Ọlọ́run gbogbo wa tá à ń bẹ́ ń bí lálẹ́ yìí mọ̀jẹ̀ á ṣàgbákò.
Àmín.
Mọ̀jẹ̀ àgbákò ṣe wá.
Àmín.
Òkò àlùbá Ọlọ́run má lẹ̀ mọ́ wa.
Àmín.
Afa Fatia mẹ́ta náà lọ́ba ké òun ké tán á dìde ńlẹ̀ á máa lọ èyí lè á máa gbé wọlé lọ àtúnbọ̀ lọ́la.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó jáde kọ̀ wọlé kò ní tọ́ sẹ́ni kọ̀ọ̀kan báyìí.
الحمد لله رب العالمين.
Gbogbo ẹ̀yin ọmọ wẹ́rẹ́ yìí, gbogbo ẹ̀yin ọmọ wẹ́rẹ́ yìí, lágbára Ọlọ́run ọ̀la yóò dùn jù nílọ.
الرحمن الرحيم.
Ọlọ́run sọ yín lẹ́yìn àtàwọn tiwa náà.
مالك يوم الدين.
Olówó ń bẹ nínú wọn báwọn, àmọ́ òun náà mọ̀ rẹ̀.
إياك نعبد وإياك نستعين.
Àáfàá bíi tèmi ń bẹ láàrin wọn báwọn, ẹnìkan ọ̀mọ́ òun náà mọ̀ rẹ̀.
اهدنا الصراط المستقيم.
Sínétọ̀ lọ́la ń bẹ láàrin wọn, kò mọ̀ òun, ẹnìkan ọ̀mọ́ òun náà mọ̀ rẹ̀.
صراط الذين أنعمت عليهم.
Olówó businessman ń bẹ láàrin wọn báwọn tí ò ní owó òun náà mọ̀ rẹ̀.
غير المغضوب عليهم ولا الضالين.
Ẹni àmín.
بسم الله الرحمن الرحيم.
Ń bẹ nínú wọn báwọn ọ̀gbọ́n balẹ̀ ó lè wà láàrin wọn báwọn.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Bukola lè wà láàrin wọn báwọn.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
Chairman union ń bẹ láàrin wọn báwọn.
صراط الذين أنعمت عليهم.
Anthony Joshua ń bẹ láàrin wọn báwọn.
غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀sìnmẹ̀ ń bẹ láàrin wọn báwọn.
الحمد لله رب العالمين.
Buhari Musa ń bẹ láàrin wọn báwọn.
الرحمن الرحيم.
Ẹ lè mọ òun náà mọ rẹ̀.
مالك يوم الدين.
Ah, ọlọ́mọta sí dára fáwọn ọmọ wa o.
إياك نعبد وإياك نستعين.
Ọlá Ramadan yìí gbogbo tá a bí mọ̀sẹ̀ wọn lọ́mọ lásán.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم.
À ń parí ọmọ ìyá mi máa wọlé ẹ̀bẹ̀rẹ̀ sọ̀rọ̀ àwọn wọn bẹ níyìn o.
غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ̀yin náà rí bẹ́ẹ̀.
غير المغضوب عليهم ولا الضالين.
Ìkẹwàá bọ̀lá tó pé.